Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtíele. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtíele. Wẹ́ kò kí ń ṣe news mọ́. Ọwọ́ ti bà Bobrisky o. Àwọn EFCC ti mú Bobrisky. Anyways, wípé wọ́n mú yẹn gangan kọ́ ni news. Question méjì mẹ́ta kan lèmi fẹ́ béèrè nípa Bobrisky bọ́n ṣe mú un sìn. Nǹkan tá a gbọ́ ni wípé àwọn EFCC wọ́n arrest Bobrisky lánàá lórí ẹ̀sùn wípé ó ń ṣe owó náírà níṣekúṣe, ó ń náwó yàlà yòlò, bóyá ní party, máa spray owó kán, máa tẹ owó náírà mọ́lẹ̀. That is a currency abuse, àbí ká sọ pé naira abuse. So according to the information made available to the journalists, wọ́n ní àkàtà àwọn EFCC ní Bobrisky sùn lánàá, kò sùn lé ẹ̀, which means pé possibly ibẹ̀ náà ló ṣì máa wà báyìí. Question tèmi fẹ́ béèrè, the first question ni wípé bí wọ́n ṣe sọ wípé àkàtà àwọn ló sùn lánàá yẹn, pé kò sùn lé ẹ̀, custody tí wọ́n fi sí, ṣé tàwọn ọkùnrin ni àbí tàwọn obìnrin? Mo wish láti mọ̀. Ṣé custody àwọn ọkùnrin, ibi tó ń fún àwọn ọkùnrin tó bá mú, ibi tó ń fi wọ́n sí, ṣé bẹ́ẹ̀ náà fi Bobrisky sí ni àbí tàwọn obìnrin? Then látàná yẹn, at least aṣá àwẹ̀, á fẹ́ toilet, á fẹ́ tọ̀. Ṣé toilet àwọn ọkùnrin àbí restroom àwọn ọkùnrin ló ń lò ní àbí tàwọn obìnrin? Inú mi á dùn gan tí n bá lè rí èèyàn bá mi dáhùn question yẹn, probably àwọn EFCC. Ibo gangan lẹ fi sí? Ẹ jẹ́ ká kọ́kọ́ fi bẹ̀ yẹn, ká fi bí ìṣáná kíyèsí oògùn, ká fi mọ̀ bóyá ọkùnrin ni ọ̀gbẹ́ni yìí lóòótọ́ àbóbìnrin. Second question, ǹjẹ́ Bobrisky ṣì lè ń ṣe make-up ẹ̀ tó ń ṣe yẹn náà? Ṣé in form of obìnrin tó ń pera ẹ̀ yẹn ni wọ́n fi question ẹ̀ nígbà tí wọ́n question ẹ̀, àbí ó yíra ẹ̀ padà sọ́kùnrin? Èmi fẹ́ mọ̀ ni o. Ẹ má sọ pé gbéborùn ni mí o, ó wù mí láti mọ̀, torí èmi kọ́kọ́ fẹ́ determine sex ẹ̀ ná legally. Ó di méjì. The last question tó wà important jù ni wípé káwọn EFCC bá wa béèrè lọ́wọ́ Bobrisky wípé iṣẹ́ wo gan-an ló ń ṣe? Iṣẹ́ wo ni Bobrisky ń ṣe? Ṣé ó ń act fíìmù ni? Ṣé ó ní ṣọ́ọ̀bù kan tó ṣí tó ti ń tajà ni? Iṣẹ́ wo gangan ló ń ṣe náà tó fi rí owó tó rí yẹn táwọn aláìnítìjú òṣèré wa tó fi fẹ́ kú lórí ẹ̀? Àti ẹ̀gbọ́n Tẹniọlá Àjàó tíyẹn jẹ́ obìnrin, èwo tún ni ti bọ̀dá Yọ̀mí Fábíyì táwọn náà tún gbé IV lọ bá Bobrisky nínú ilé? Ṣebí torí owó tó ní yìí náà ni? Torí ẹ̀ ni gbogbo yín ṣe ń dù lọ́tún lọ́sì. Torí ẹ̀ náà lẹ ṣe gbé IV lọ fún housewarming tẹ́ fẹ́ ṣe, ìyẹn Yọ̀mí Fábíyì. Ẹ̀ á máa wo bó ṣe máa wá spray yín sìn, because EFCC ti sọ pé wọ́n máa charge ẹ̀ sí court, and it is a punishable offence if he is found guilty. Punishable offence ni. Naira is a national identity to all Nigerians, so anybody tó bá ti ń ṣe náírà níṣekúṣe, tó ń spray yàlà yòlò ní agbo, ní party, tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan tí ò dá sí náírà, offence ńlá ni. Wọ́n dẹ̀ ti náà máa charge Bobrisky sí court. Ẹ jọ̀ọ́ o, question tí mo béèrè, ẹ má gbàgbé o. Ẹ̀yin EFCC tẹ́ ẹ bá lè dá wa lóhùn o, custody wo lẹ fi sí tó sùn mọ́jú lánàá? Ṣé tàwọn obìnrin ni àbí tọkùnrin? Gbogbo ìgbà tó ń lọ ṣe toilet, tó ń lọ tọ̀, tó ń lọ wẹ̀, ṣé restroom àwọn ọkùnrin ló ń lò ní àbóbìnrin? Then eléyìí tá a fẹ́ kẹ́ ẹ bá wa béèrè, kẹ́ ẹ dẹ̀ bá wa find out ni wípé iṣẹ́ wo gan-an ni Bobrisky ń ṣe tó fi sọ àwọn artist wa di àtẹ́nù, tó jẹ́ tán bá fẹ́ ṣe party, tán bá tí ì rí báyìí, ara wọn ò ní balẹ̀? A máa follow ẹ o. We are following the issue. Bó ṣe ń lọ, à ń follow ẹ. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn EFCC pé àwọn tiẹ̀ ronú láti lọ arrest ẹ̀. Àwọn ọlọ́pàá láwọn ò rí nǹkan kan tí àwọn lè fi arrest ẹ̀. Kò burú o. Tọ́lọ́pàá ò bá rí nǹkan kan láti fi arrest ẹ̀, ẹ̀yin aṣòfin, kí ló dé tẹ̀yin ò ṣòfin? Kò jù bẹ́ẹ̀ lọ.